Rẹ ló mọ̀ yín lónìí o. Mo pẹ́ ṣàlà ní nítorí níre níre ní tẹ̀yẹ ire. Ẹ kú ayẹyẹ òní o. Mo kí gbogbo ọmọdé, mo kí àgbàlagbà, gbogbo ènìyàn tí ń wò mí. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Ayẹyẹ Kérésìmesì la mi ń ṣe, Kérésìmesì la mi ń ṣe. Mi wá fẹ́ ṣe bá ọba mi akọ́dá, ọba mi aṣẹ̀dá, lọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ olúmọ tó ń máa re gbogbo ẹ̀dá tí ń bẹ láyé. Mo pé kì í ṣe mímọ̀ ṣe o, bẹ́ẹ̀ ni kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe bí ẹ ti tóbi tó, kì í ṣe bí ẹ ti lẹ́wà tó, kì í ṣe bí ẹ ti dára tó lẹ́lẹ́dùn àfikẹ́yìn tó fi kẹ́yìn bá mi àjíkì, bá mi àjíkẹ́ ọlọ́wọ́ gbọgbọrọ ògbé níjà kẹrù ó bò níjà. Ọba mi, ọba mi, ọba mi ta níjà òtó alóhùn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ògbénu wúndí aṣọ lábá mi, ògbénu adélébọ̀ fọ̀hún ọ̀rọ̀gọ̀ jígan gbangba gbangba fẹ́fẹ́fẹ́fẹ́. Ọba mi o, mo pẹ́ ṣe báyẹ̀ yẹ Kérésìmesì làmí ṣe. Ẹkú ọdún, ẹkú ayẹyẹ gbòǹgbò dílé Jésè, àkọ́bí nínú àwọn ọmọ. Bá mi o, bá mi o, kábíyèsí o. Ọba tó wo òṣùṣù, ọba tó wo òṣùṣù, ó fọrùn ṣe bùgbé, ó wá filé ayé ṣàpótí ìtìsẹ̀. Bá mi tá ò gbọ́dọ̀ ní kádé ó pẹ́ lórí, bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀ ní kírùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́. Ọba mi tí ń bẹ káyé tó máa bẹ, ọba tó wo òṣùṣù, ó wo òṣùṣù, ó ní èmi fẹ́ dá ọmọ ènìyàn níwọ̀ àtẹ̀mí, ó wá dá ọmọ ènìyàn sí, ó fún wọn lẹ́wà, ó fi wọ́n ṣadé orí. Bá mi o, bá mi o, òfọbàjẹ́ yọba lóye, òfọbàjẹ́ rọba lóye, tẹ̀dá láyé kó lè bí rí pé kí ló ṣẹlẹ̀. Ọba mi àjíkì, ayẹyẹ nìtẹ́ wá ń ṣe kò ní dìbànújẹ́. Bí ẹ ti ń ṣe yìí náà, a máa máa ṣe mí sí ni àṣeyí ìṣàmọ́dún ọdún ayọ̀ la máa máa ṣe, ànírógún ìbànújẹ́ nínú ọdún èyí o. Mo pé a ò nírògùn ìbànújẹ́ nínú ọdún èyí lọ́lá Ọlọ́run ọba mi àtayérò bí àgógó. Mo pé gbogbo rere tí a bá dáwọ́lé, a máa máa ríṣe ní ibi gíga nítọ́jọ́, òkè òkè nítọ́jọ́, òkè òkè la máa máa lọ lọ́lá Ọlọ́run ọba mi. A ò ní rẹ̀yìn láyé wa. Ẹ kú ayẹyẹ ní o. Ẹ ò ní mọ̀ bànújẹ́, èmi ò ní mọ̀ bànújẹ́. Gbogbo ojú tí ń rí mi tí ń wo mi ò ní mọ̀ bànújẹ́. Adúmọ̀dán lọ́pọ̀ ìyún èmi rí bá, mo rí bá gbogbo ẹ̀dá tí ń bẹ nílé ayé. Mo rí bá kékeré, mo rí bá àgbà, mo rí bá tẹ́lẹ̀ owó tí ń gbèrè pàdé ẹni, mo rí bá tẹ́lẹsẹ̀ tí ń gbèrè pàdé ẹni. Mo pọ́ ọgbọ́n àtọ́ fún gbogbo àgbàlagbà. Ẹ kú ayẹyẹ ní o. Gbogbo ènìyàn tí ń ṣọjọ́ bí, tí ń ṣọjọ́ bí ayẹyẹ Jésù Kristi, mo pẹ́ ẹ kú ayẹyẹ ní. Ẹ ní mọ̀bànújẹ́, ẹ ní mọ̀ṣì, òṣì òní tayín. Ire lójú owó rí, ire lẹ máa máa rí, ire ní kùsù ó máa máa sọ sílé yín, ire láàrin wa ó máa máa wá yín rí, ire ní ìwọ̀ oòrùn ó máa wọ̀ nílé yín, ire ní ìlà oòrùn ẹ̀làgbò nítọ́jọ́ ó máa là nílé yín. Ẹ kú ayẹyẹ Kérésìmesì, ọdún aláyọ̀, ọdún olówó, ọdún ọrọ̀ o.
Tó yẹn ara lé ẹ ẹ̀ṣà tẹ́gbọ́tọ̀ yẹn ń láti ẹnu Ogunmákinwá Olúwatómisìn Linda tó máa ń pè ní Adúmáadán. Ẹ̀yin náà rọ́mọ rí i pé wọ́n dún, wọ́n dẹ̀ ń dán lóòótọ́. Ẹ ó dá, ẹ jẹ́ káwọn ará lé mọ̀ yín. Báwo gan lẹ ṣe bẹ̀rẹ̀ ìdí ẹ̀ṣà yìí?
Ṣáájú náà, ẹ káàárọ̀ gbogbo ara lé, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ gẹ́gẹ́ bí wọ́n ti sọ, Adúmáadán ni mí, and bí mo ṣe bẹ̀rẹ̀, lóòótọ́ mo ti ń pẹ̀sà láti secondary school, àmọ́ èmi ò mọ̀ pé ẹ̀sà ni wọ́n ń pè. Mo ṣáà mọ̀ pé mò ń ṣe nǹkan, mi ì lè ka Yorùbá, àmọ́ tó bá ti di àsìkò ibẹ̀ yẹn, Ó ṣáà máa wá.
Ó máa wá.
So ẹ má bínú.
Bó ṣàṣe bẹ̀rẹ̀
Bó ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn tí a ṣáà ṣe ń bá lọ títí tí mo wá fi wọ iléèwé yunifásitì. So officially, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti máa ń sọ, ó jẹ́ ọdún kan tí mo ti ń pẹ̀sà.
Ọdún kan.
Iṣẹ́.
Ọdún kan náà ó dáa. Ká bá tiẹ̀ tí ní ká kó gbẹ̀ láti pé àtìgbà tẹ́ ti wà nílé ìwé girama lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe ó dáa. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọdún yìí ó ti ń parí lọ, ó sì jẹ́ bó ṣe jẹ́ nínú ọdún yìí.
Ṣé a lè ní gbogbo àfojúsùn yín tí ẹ wò pé lọ́dún 2020 yìí o?
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí mo ti fẹ́ ṣe leléyìí, ṣóun náà lẹ ti ṣe, àbí kí tí wàá ní àfojúsùn yín fún ọdún 2021?
2021. Ṣáájú, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ọba mi adẹ́dà, nítorí ṣe rí, èèyàn tí ó bá dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ni.
Ẹ̀yin ò sọ.
A lè máa wo pé 2020 yìí ó ya, ó fẹ́ yàrá díẹ̀, Ó rí bó ṣe rí.
Ó rí bó ṣe rí.
Àmọ́ èmi dúpẹ́ torí gbogbo èrò mi, gbogbo ohun tó wù mí lọ́kàn lọ́lọ́run fi ṣe nínú 2020. Mo dẹ̀ mọ̀ pé ní 2021 ó máa dùn jẹ́ lè lọ.
Bẹ́ẹ̀ ni, ó máa dùn ju ilé lọ. Àwọn náà gbàdúrà kí ó dùn.
Èyí tí gbogbo àwọn àlejò wa ti ń sọ yìí, 2021 ló máa dùn jẹ́lé lọ, ó máa dùn jẹ́lé lọ fún èmi àti yín.
Bẹ́ẹ̀ni, ó máa
Ẹ tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká fi adúmáadán sílẹ̀ kí wọ́n túbọ̀ pè ẹ̀ṣà fún wa. À ń padà bọ̀.
Wọ́n tún ṣà wá síwájú.
Bẹ́ẹ̀ ni, à ń padà bọ̀.
Mo pé jẹ́ ń kí gbogbo àwọn olóòtú mi, àwọn asọ̀rọ̀sọ̀rọ̀ adúmáradán ni ó mo lohun ẹ oníkan, mo pé ẹwà rẹ òní tí èyí wù mí ó, dúdú yẹmí mi, dúdú yẹmí mi, ọkùnrin ogun, ọkùnrin tí wọ́n rí lọ́nà tán níbẹ̀ yìí ó bá jọkọ̀ mi á sì jalè mi. Mr. Olúṣọlá o, mo kì í yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kì í yín tìkúnlẹ̀ tìkúnlẹ̀, òyìn oníkan lọ́lá Ọlọ́run ọba mi. Gbogbo iléeṣẹ́ Kaftan TV, èmi dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún yín. Mo pa ayẹyẹ ọdún Kérésìmesì èyí ò ní tán nílé ayé. Àṣọdúnmọ́dún láwọ àṣọdúnmọ́dún bẹ́ẹ̀ láṣọrò mòrò láwọ àṣọrò mòrò, a máa máa ṣe ní, a máa máa ga ní, àní rẹ̀yìn lọ́lá Ọlọ́run ọba. Kaftan TV tó ti ròkè wà ní wálẹ̀. Ọdọọdún ní sápẹ́ irúfẹ́, ọdọọdún ní kọ́ńsó lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdọọdún la máa máa yayọ̀ owó, la máa máa yayọ̀ ire, la máa máa yayọ̀ ọlá nínú ọlá ńlá, nínú ìgbéga. Mo pé jẹ́ ń kí Jésù Kristi, Jésù Kristi ọmọ Maria, ọmọ Maria àtàmì ṣayẹyẹ rẹ̀ lọ́jọ́ òní. Bàá mi ò, mo pé àgbàlagbà ẹni àbálàgbà ní bàbá, ọba tá a dé ládé ẹ̀gún òfẹ̀jẹ̀rẹ̀ sílẹ̀, ọba tó wo òṣùṣù, tó wo òṣùṣù, ó gbé gbogbo ẹ̀ṣẹ̀ ọmọ aráyé lórí. Ó ní èyí ò tó mi, ó ní èmi fẹ́ dánmọ aráyé lọ́lá, ó ní kí ló kàn wọ́n, ó ní kí ló kàn wọ́n, ní àwọn èmi lọ́ba mi àtàyè lọ́ba gbogbo àṣẹdá ọlọ́wọ́ gbọ̀ngàn, gbanigbani táyé ń sára, gbanigbani táyé ń sára lọ́jọ́ ògùn o, gbanigbani táyé ń sára lọ́jọ́ ògùn, ògbanitán, ògbanilà, ògbanigbìn, ọba mi ò gbì kan òtó bí nǹkan ṣe kan, elétí gbòǹgbàròyé, ọba mi kìkì etí kìkì ara, ọba mi kìkì ara kìkì etí, ọba mi tó dá omi tí ó fi omi, ọba mi tó dá odò tí ó mọdò wẹ̀, ọba mi tó dá òrùn tí ó sùn, ọba mi o, ọba mi kan ṣoṣo àgbáyé, ọba ìmọ̀lẹ̀ tí ń gbé nínú ìmọ̀lẹ̀, tí ń fi ìmọ̀lẹ̀ bora bí aṣọ, tí ń jẹ nínú ìmọ̀lẹ̀. Kábíyèsí o, ọmọ Màríà, ọmọ Màríà, mo pé ẹ̀kú ọdún, èmi ò tó pé ìlókọ àgbààgbà lẹ́yìn wọ́n ẹ̀kú ayẹyẹ ní o. Gbogbo ènìyàn tí ń wo wá, ẹni mọ̀ bànújẹ́, ẹni mọ̀ bànújẹ́, ire lójú òpó rí, ilé lẹ́ máa máa rí bẹ́ẹ̀ tí ń wo wá ní Kaftan TV ẹni.